Arákùnrin òṣìṣẹ́ iléeṣẹ́ mọ̀nàmọ́ná kan ló gbé ìyàwó rẹ̀ wá sí kóòtù lóṣù tó kọjá. Ó ní kílé-ẹjọ́ dákun kó jọ̀ọ́ kán bá òun tú ìgbéyàwó àwọn ká. Nígbà tí arákùnrin yìí ń ro ẹjọ́ níwájú adájọ́ kóòtù, ó ní, "Olúwa mi, ọmọ méjì ló wà láàrin ìgbéyàwó ọlọ́dún 9 òun àtìyàwó òun, ṣùgbọ́n wàhálà rẹ̀ àti ti àwọn ẹbí rẹ̀ ó ti pọ̀ lápọ̀jù. Ìyàwó òun jẹ́ alájàngbilà ẹ̀dá, kì í gbọ́ kì í gbà, kì í gbọ́ kì í gbà. Tó bá jẹ́ òun nìkan ló ń bá fa wàhálà nínú ilé ni kì bá dára. Olúwa mi, bó ṣe ń bá àwọn ará àdúgbò fa wàhálà ló ń fàjàngbọ̀n wá sílé láti ìta. Lọ́jọ́ kan làwọn ọlọ́pàá wá fi páńpẹ́ òfin gbé ayálégbé nílé kejì àwọn. Ọ̀rọ̀ tí kò kàn án, bó ṣe gbọ́ ariwo ló gbabẹ̀ lọ. Olúwa mi, ìyàwó òun bá àwọn agbófinró náà wọ ìyá àjà títí tí wọ́n fi gbé dé àgọ́ wọn. Ọpẹ́lọpẹ́ àwọn ènìyàn àti pé àwọn agbófinró náà wọ́n ṣèèyàn. Ó ti ṣerú rẹ̀ láìmọye ìgbà. Ó ti ṣèkan rí níbi tó ti ń ta ọjà. Ẹni tí ò kàwé, bẹ́ẹ̀ ṣe ń wò ìyàwó òun ò kàwé, yóò sì máa to òfin lẹ̀ fún yín ni. Yóò máa sọ bálabàla nípa òfin ni. Ẹ wò ó, tó bá fẹ́ dáràn ìjọba, tó fẹ́ lọ ṣẹ̀wọ̀n, kó má gbórúkọ òun lọ ẹ̀wọ̀n o. Kóun nìkan ó dẹ́wọ̀n rẹ̀ lọ, kí wọ́n má sọ wípé Mrs. Lágbájá ló lọ ṣẹ̀wọ̀n. Torí bó ṣe ń ṣe àjàngbìlà rẹ̀ kiri yìí lórí àwọn ọ̀rọ̀ tí ò kàn án, yóò sì padà ṣẹ̀wọ̀n kẹ́yìn ni, kì í ṣèpè." Ó ní, "Olúwa mi, òun ti sọ nípa àwọn ìwà yìí fáwọn òbí ẹ̀. Bó tilẹ̀ jẹ́ pé àwọn náà mọ̀, wọ́n mọ ìwà ẹ̀, ṣùgbọ́n kò sí àyípadà rere nínú ayé ẹ̀. Ó ti ń bá kọ́sítọ́mà jà rí tó gbé ọmọ sílẹ̀, tó jẹ́ ọpẹ́lọpẹ́ Ọlọ́run ni kò jẹ́ kí òkúta tóun fúnra rẹ̀ jù kó lọ bá ọmọ, torí pé ẹni tí wọ́n jọ ń jà ló fẹ́ ju òkúta bà. Àwọn tó wà níbi ìjà yẹn ni wọ́n gbé ọmọ, wọ́n dá sẹ̀ríà fún un, wọ́n nà bí ẹni máa kú, ṣùgbọ́n wọn ò gbọ́mọ lẹ̀ fún àfìgbà tóun dé tán ní àfi tí bàbá ọmọ bá dé ni wọ́n tó yọ̀ǹda ọmọ fóun. Ẹ tú àwọn ká o, òun ò ṣe mọ́." Ìyàwó náà wà ní kóòtù. Ó rojọ́ tiẹ̀, ó ní, "Olúwa mi, ẹ má dọ́kọ òun lóhùn o. Ó ti níyàwó tó fẹ́ gbé wá sílé ni. Torí ó mọ̀ wípé òun máa ń kọ ẹ̀gbin kó tó fẹ́ òun o. Òun ò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ o. Ó mọ̀ pé òun máa ń jà fún ẹ̀tọ́. Ìyà ò dẹ̀ lè jẹ ọ̀rẹ́ òun lójú òun. Ọ̀rọ̀ ọlọ́rọ̀ sì máa ń ká òun lára. Ó ti ń rọ̀ lára òun ni bó ṣe fẹ́ òun nìyẹn o. Ṣé nísìnyí ló fẹ́ sọ pé tóun ń ṣe ò dáa? Ṣebí nígbà táwọn ń pàdé, ìjà rẹ̀ lòún gbè níbi tí wọ́n ti gbalẹ̀ táwọn ọmọ nílẹ̀ ti gbalẹ̀ lọ́wọ́ ẹ̀. Ṣebí ilé ẹ̀ yẹn làwọn padà kọ́lé sí báyìí?" Ó ní, "Olúwa mi, ẹ má tú àwọn ká, òun máa yí padà, kẹ́lòmíì má wá di ìyá àwọn ọmọ òun." Ó dàbí póbìnrin náà ti mutí yó, torí ààrẹ kóòtù sọ̀rọ̀ débẹ̀. Ààrẹ kóòtù sún ìgbẹ́jọ́ wọn sí July 20, 2023. Ó rọ̀ wọ́n láti má gba wàhálà láàyè tàbí ìjà kankan nínú ìdílé wọn, torí ẹni tó bá ṣe bẹ́ẹ̀ yóò rí pípọ́n ojú òfin.